Ọwọ́ ọlọ́pàá Kwara tẹ àfúrásì mẹ́fà lórí ikú Mojísọ́lá Àwésù tí wọ́n bá òkú rẹ̀ lórí àkìtàn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti ṣàfihàn àwọn afurasí mẹ́fà lórí ikú ọmọ ọdún 21 kan, Àwésù Mojísọ́lá, tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kwara State College of Health Technology, Ọ̀fà. Àwọn afurasí yìí ní Adébáyọ̀ Joshua Happiness, Adébáyọ̀ Adéníyì, Adéoyè Adéọlá, Bulus Peter àtàwọn obìnrin méjì, Adéníyì Bukola àti Lawal Aminat. Gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti wí, olóògbé ọ̀hún ni wọ́n pa ní ilé ìtura kan ní ìlú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 9 oṣù kẹjọ ọdún 2024 nígbà tí Àwésù Mojísọ́lá gba ìpè láti ọ̀dọ̀ Kọ́láwọlé Tìmílẹ́yìn tí òun náà jẹ́ akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ náà. Ọlọ́pàá ní Tìmílẹ́yìn jíṣẹ́ Adébáyọ̀ Joshua Happiness, ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ Fásitì Summit ní ìlú Ọ̀fà, pé kí ó tẹ̀lé òun lọ sí òde àríyá ní ilé ìtura Whitfield ní ìlú Ìlọrin, kó sì ṣe bí ọ̀rẹ́bìnrin rẹ̀ láti gba owó tí iye rẹ̀.